Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 18 oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Festus Keyamo ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari wípé ìgbésẹ̀ èyí tó gbé nípa kíkọ etí ikún sí ilé ẹjọ́ tó ń ti àṣẹ èyí tí wọ́n pa lẹ́nu ló ní ṣe pẹ̀lú fífọwọ́ rẹ̀ fa ìdìtẹ̀ gbàjọba nílẹ̀ yìí bó pẹ́ bóyá. Ìjọba ìpínlẹ̀ Kano ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tẹ̀lẹ̀ lá fọlọ́run ṣẹ̀rí wí fún àwọn ilé iṣẹ́ ìfowópamọ́ èyí tó wà ní ìpínlẹ̀ Kano wípé bí wọ́n bá kọ̀ àti gbọ́ràn sóun lẹ́nu, òun ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa wó àwọn báǹkì báǹkì èyí tó wà ní ìpínlẹ̀ Kano. Gómìnà Umahi ti padà gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu èyí tó pàṣẹ wípé kí wọ́n tètè tú ikọ̀ Ebubeagu ká èyí tó wà ní ìpínlẹ̀ náà. Àwọn ará ìpínlẹ̀ Jigawa ti bẹ̀rẹ̀ sí ní wí fún àjọ EFCC láti tètè bẹ̀rẹ̀ sí ní máa tú kọ̀ bẹ́ẹ̀ sì kọ́ bẹ̀rẹ̀ sí ní máa wo àṣírí bóyá lóòótọ́ làwọn ọ̀gá àgbà èyí tó ń bẹ láwọn báǹkì náà ń kówó dání tí wọ́n sì kọ̀ láti kó wọ̀n jáde fún àwọn ará ìpínlẹ̀ Jigawa o. Iléeṣẹ́ elétò ààbò nílẹ̀ wa Nàìjíríà ló gbọ́ pé àwọn mà ti fọwọ́ gán ní iléeṣẹ́ èyí tí ń fọpo tí yóò forúkọ sílẹ̀ lábẹ́ ìjọba ààrẹ Muhammadu Buhari tó tó 5,000 lọ sókè díẹ̀ níye. Àwọn òṣìṣẹ́ báǹkì báǹkì nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìyanṣẹ́lódì látọjọ́ Ajé èyí tí ń bọ̀ lọ́nà o. Arábìnrin kan èyí tí ń tàbọn fún àwọn agbésùmọ̀mí lọ́wọ́ bá ní ìpínlẹ̀ Zamfara. Àwọn agbébọn ti lọ sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní Ògìdì ní ìpínlẹ̀ Anambra pa ọlọ́pàá mẹ́ta dòdò ń bẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn aṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Biden láti tètè wọ́gi lé kíkó àwọn ọkọ̀ òfurufú èyí tó pọ̀ níye wá sílẹ̀ Nàìjíríà o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan fún ikọ̀ Super Eagles tẹ́lẹ̀ rí Tijani Babangida ti pé òun ní ìfọkàntán nínú ikọ̀ tí a mọ̀ sí Super Eagles nínú ìdíje èyí tó ń bọ̀ lọ́nà. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Festus Keyamo ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari wípé ìgbésẹ̀ rẹ̀ lẹ́yìn tí wọ́n gbé láti rí pé ó bẹ̀rẹ̀ sí ní máa ketí ikú sí ọ̀rọ̀ èyí tí àṣẹ èyí tí ilé ẹjọ́ pa nílẹ̀ wa Nàìjíríà ló ṣeé ṣe kó padà fa wàhálà àti ọ̀wọ̀ọ̀wọ̀ láìpẹ́ o. Festus Keyamo tí ń ṣe agbẹnusọ fún ikọ̀ èyí tí ń polongo ètò ìdìbò fún ọmọ yìí sípò ààrẹ lábẹ́ òṣèlú All Progressives Congress APC èèyàn Bọ́lá Ahmed Tinubu ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí wípé bí ààrẹ Muhammadu Buhari ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà ló ṣeé ṣe kó padà wá fa ìdìtẹ̀ gbàjọba láìpẹ́ nílẹ̀ yìí o. Festus Keyamo sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan wípé ó yẹ kí ààrẹ Muhammadu Buhari kó bẹ̀rẹ̀ sí ní gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu, bẹ́ẹ̀ sì rèé ó pọn dandan fún ẹnikẹ́ni èyí tó bá wà nílẹ̀ Nàìjíríà láti máa ṣe ìgbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. Ó pé ẹnikẹ́ni èyí tó bá kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu gangan ló yẹ kí wọ́n fìyà jẹ lọ́nà tó tọ́ o. Ó tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé ó dòkun jọjọ púpọ̀ púpọ̀ wípé níṣe ni ìjọba yìí ni wọ́n kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó náírà o. Gómìnà ìpínlẹ̀ Kano ìyẹn Abdullahi Umar Ganduje ló ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tẹ̀lẹ̀ lá fọlọ́run ṣẹ̀rí pagi ìkìlọ̀ fáwọn báǹkì báǹkì èyí tó wà ní ìpínlẹ̀ Kano wípé bí wọ́n bá kọ̀ láti gba owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà, òun ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa wó irúfẹ́ báǹkì bẹ́ẹ̀ o. Gómìnà Abdullahi Ganduje èyí tó sọ̀rọ̀ náà jáde lọ́jọ́ Friday ní ìgbà tí ó bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn ará ìpínlẹ̀ Kano ní ohun tí ó nílò láti fún wọn kí ìgbáyé tó ń ti èyí tó rọrùn fún wọn láti gbélé wá. Ó pé àwọn ará ìpínlẹ̀ Kano lòun gbọ́dọ̀ rí pé ìyà ò jẹ lọ́nà tó pọ̀ o. Ó tẹ̀wájú pé kódà bí ẹnikẹ́ni bá ṣe kọ̀ láti gbọ́ràn sí òun lẹ́nu, lòun náà ṣetán láti fi ìyà jẹ wọ́n. Ó pé ilé ẹjọ́ ti gbé ìgbésẹ̀ kalẹ̀ wípé gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá ló ṣe lẹ́tọ̀ọ́ láti máa ná owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ, àmọ́ ẹnikẹ́ni tàbí ilé iṣẹ́ ìfowópamọ́ èyí tó bá kọ̀ láti gbọ́ràn sí òun lẹ́nu lòun ṣetán láti wó irú iléeṣẹ́ ìfowópamọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì lòun ṣetán láti kọ́ ilé ẹ̀kọ́ síbẹ̀ o. Ó pé yóò dáa kí àwọn tí ó jẹ́ ilé iṣẹ́ ìfowópamọ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gba owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ganduje ní ìgbà tó ń sọ̀rọ̀ ló jáde láti ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ Abba Anwar wípé gómìnà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fáwọn báǹkì láti tẹ̀rí pé ayé dẹrùn fáwọn tó wà ní ìpínlẹ̀ Kano. Gómìnà ìpínlẹ̀ Ebonyi ìyẹn David Umahi ló ti padà tú ikọ̀ tí a mọ̀ sí Ebubeagu ká èyí tó ń bẹ lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ wa Nàìjíríà o. Gómìnà David Umahi ló tún jẹ́ alága fún àwọn gómìnà èyí tó wà lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ wa Nàìjíríà. Ó pé òun ṣetán láti tẹ̀lé òfin tòun ti àṣẹ èyí tí ilé ẹjọ́ pa lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú títètè tú ikọ̀ Ebubeagu ká lẹ́sẹ̀kẹsẹ̀. Ní ìgbà tí gómìnà náà ń sọ̀rọ̀ ní ọjọ́ Tuesday ní ìlú Abakaliki ló pé òun ti padà gbọ́ràn, bẹ́ẹ̀ sì rèé òun ti padà kó àwọn ikọ̀ bíi méjì kan tóun ti gbé àbádòfin rẹ̀ lọ sí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lè tó wà ní ìpínlẹ̀ rẹ̀. Ó pé èyí ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní wò, bẹ́ẹ̀ sì rèé lẹ́yìn èyí ni wọn yóò padà fọwọ́ sí. Ó pé lẹ́yìn tí ilé ìgbìmọ̀ aṣòfin èyí tó wà ní ìpínlẹ̀ Ebonyi bá ti padà fọwọ́ sí irúfẹ́ àwọn ikọ̀ aláàbò bẹ́ẹ̀ làwọn yóò tún mọ ìgbésẹ̀ èyí tó kàn o. Àwọn ará ìpínlẹ̀ Jigawa ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ EFCC èyí tó wà ní ìpínlẹ̀ Jigawa láti tètè bẹ̀rẹ̀ sí ní máa túṣọ, bẹ́ẹ̀ sì rèé wo àṣírí èyí tó wà lórí àìsí owó náírà tó gbòde kan ní ìpínlẹ̀ Jigawa o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ yìí sí àwọn tó jẹ́ àjọ EFCC láti bẹ̀rẹ̀ sí ní máa túṣu désàlẹ̀ kòkò lórí àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá ní ilé iṣẹ́ báǹkì báǹkì èyí tó wà ní ìpínlẹ̀ Jigawa látàrí bí ó ti ṣe sí owó náírà èyí tó padà wá gbòde kan ní ìpínlẹ̀ náà. Wọ́n pe ẹnìkan tí a mọ̀ sí Malam Ibrahim ló pé làwọn gbọ́ pé lóòótọ́ ní báǹkì àpapọ̀ èyí tó ń wà ní ìpínlẹ̀ Jigawa ń kó ogunlọ́gọ̀ owó fáwọn báǹkì báǹkì èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Jigawa, àmọ́ ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ pé àwọn òun rówó gbà lẹ́nu káńtà tòun ti ẹnu máṣíìnì èyí tí ń pọ̀wó lẹ́nu báǹkì náà o. Ẹlòmíì tá túmọ̀ sí Sadiya náà tún sọ̀rọ̀ wípé ó jẹ́ ohun tó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà làwọn máṣíìnì èyí tó yẹ kó máa pọ̀wó fáwọn ń bẹ̀ ni wọn ò pọ̀wó rárá àti rárá. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa bẹ àjọ EFCC láti tè gbé ìgbésẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa túṣe désàlẹ̀ kòkò lórí àwọn adarí èyí tó wà láwọn báǹkì báǹkì nílẹ̀ wa Nàìjíríà o. Wọn àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní máa gbé ẹ̀bí náà sórí àwọn olóṣèlú wípé àwọn gan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbé wàhálà náà kárí. Kódà àwọn olóṣèlú náà gbé ẹ̀bí náà sórí gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà lórí wàhálà àti ìdààmú àìsòwò náírà o. Àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ní báǹkì báǹkì nílẹ̀ wa Nàìjíríà ló ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì lọ́jọ́ Ajé nílẹ̀ yìí o. Ìròyìn ti léde wípé ẹgbẹ́ tí a mọ̀ sí Association of Senior Staff and Bank Insurance Finance Institution nílẹ̀ wa Nàìjíríà ló ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì láti ọjọ́ Ajé lọ. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí wọ́n gbàròyìn láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Olùsọjí Olúwọlé, wípé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ tí ń ṣe ti báǹkì báǹkì náà kí wọ́n kọ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ Ajé o. Wọ́n pé èyí ló wá jáde ní ọjọ́ 17 oṣù tí a wà yìí wípé látàrí ìkọlù èyí tó pọ̀ púpọ̀ níye tó sì ń wáyé sáwọn báǹkì báǹkì ló jẹ́ wípé àwọn nílò láti fi ẹ̀rí orí àwọn pamọ́, bẹ́ẹ̀ sì rí àwọn ò fẹ́ kí wàhálà kó padà dé bá òṣìṣẹ́ kankan èyí tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ilé ìfowópamọ́ nílẹ̀ wa Nàìjíríà o.
Wọ́n pé àwọn ti bẹ ìjọba àpapọ̀ tí wọ́n ti àwọn elétò ààbò láti ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà, àmọ́ síbẹ̀síbẹ̀ níṣe ni àwọn ọmọ Nàìjíríà ń ṣe ìkọlù sáwọn iléeṣẹ́ ìfowópamọ́ lọ́nà tí ò tọ́. Wọ́n pé àmọ́ àwọn ò ṣetán láti sọ ẹ̀mí nù tàbí tún máa sọ dúkìá èyí tó jẹ́ ti báǹkì báǹkì nù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé fún ìdí èyí àwọn ti pa láṣẹ fún àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ báǹkì láti jókòó lé má lọ sí ibi iṣẹ́ kankan lọ́jọ́ ajé èyí tí ń bọ̀ lọ́nà. Iléeṣẹ́ èyí tí ń rí sí ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà ti pé ó kéré jù iléeṣẹ́ ìfọpo èyí tí ó tó 5,000 níye làwọn ti padà fọwọ́ òfin gan ni wọn báyìí lẹ́yìn tó yẹ pé wọn ò forúkọ sílẹ̀ lábẹ́ òfin o. Wọ́n pé gbogbo ẹ̀ ló wà ní agbègbè tí a mọ̀ sí Niger Delta. Wọ́n pé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari èyí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà ti rí epo rọ̀bì èyí tí ó tó bílíọ̀nù 6 níye. Wọ́n pé kódà àwọn kìíní ọ̀hún ló mà tó lítà èyí tí ó tó 1.2 bílíọ̀nù níye bákan náà. Wọ́n tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀, wọ́n pé iye kẹrosíìnì èyí tí wọ́n rí ló mà tó tírílíọ̀nù 3 lítà. Ìròyìn náà èyí tó ń jẹ́ kó di mímọ̀ ló pé iléeṣẹ́ ológun nílẹ̀ wa Nàìjíríà ní ìgbà tó ń ṣàlàyé lórí gbogbo iṣẹ́ èyí tí ààrẹ Muhammadu Buhari ṣe láti ọdún 2015 wọ 2023 lọ pé owó èyí tí iléeṣẹ́ ológun ti padà wá kó wọlé láti ara rírí àwọn tí iléeṣẹ́ èyí tó jẹ́ ti iléeṣẹ́ ìfọpo tí ò tọ̀nà nílẹ̀ yìí ló mà tó owó tí ó tó 128 níye. Wọ́n pé ìgbésẹ̀ yìí òun lé ààrẹ Muhammadu Buhari gbé láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fọwọ́ òfin tẹ àwọn iléeṣẹ́ èyí tí ó jẹ́ ti ìfọpo àmọ́ tí wọ́n fowókọ sílẹ̀ lábẹ́ òfin mọ́lẹ̀ o. Ọwọ́ ti padà bá arábìnrin kan èyí tí ń tàbọn fáwọn tó jẹ́ agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Zamfara fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọwọ́ ti bá arábìnrin náà èyí tí ó ń bẹ̀rẹ̀ sí ní ta ìbọn AK-47 káàkiri fún àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí lágbègbè Zamfara. Wọ́n pé èyí ló jáde nígbà tí wọ́n tún rí àwọn síìmù MTN tó tó 1,000 ṣoṣo lọ́wọ́ rẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Zamfara, ìyẹn Mohammed Shehu, ló jẹ́ kó di mọ̀ ní ìlú Gusau lánàá wípé ọwọ́ bá arábìnrin náà tá a mọ̀ sí Fatima Sani tí ò ju ọmọ ọdún 25 lọ. Wọ́n pe arábìnrin yìí pé ó wá láti ìpínlẹ̀ Zamfara àmọ́ tó ń ta àwọn ìbọn wọ̀nyí sí ìpínlẹ̀ Nasarawa. Fatima Sani èyí tí ọwọ́ bá lọ pé ọwọ́ ọlọ́pàá padà tẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti ọjọ́ ìwá. Wọ́n pé ọjọ́ 13 oṣù tí a wà yìí lọ́wọ́ padà bá láwọn agbègbè tí a mọ̀ sí Láfíà o ní ìgbà tó rí bẹ̀rẹ̀ sí ní máa ta àwọn ìbọn fún wọn bẹ̀. Kódà ó tún ń tà fún àwọn kan èyí tó wà ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n pé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ń bẹ̀ ń tẹ̀wájú pé láti ìgbà tí ọwọ́ ti kọ́ bá àwọn kan tí wọ́n jẹ́ àjínigbé lọ́jọ́ 12 ló padà jẹ́wọ́ wípé arábìnrin náà ó wà lára àwọn tí ń tà wọ́n fún wọn bẹ̀. Fatima Sani tí ò ju ọmọ ọdún 25 lọ lọ́wọ́ bàbá yìí látọ̀dọ̀ àgọ́ ọlọ́pàá èyí tó fi kalẹ̀ sí ìpínlẹ̀ Zamfara. Àwọn agbébọn ti padà yìnbọn pa ọlọ́pàá mẹ́ta ní ìpínlẹ̀ Anambra lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù síbẹ̀ o. Wọ́n pe àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé sọ àdó olóró sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní Ògìrì ní ìjọba ìbílẹ̀ Ìdẹ́mẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Anambra. Wọ́n pe ọlọ́pàá mẹ́ta ló padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ìgbà yìí gangan lẹ́ẹ̀kejì rẹ̀ láàrin ọjọ́ 5 tí àwọn agbébọn ti ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Ìdẹ́mẹ̀lẹ̀. Wọ́n pe àkọ́kọ́ èyí tó wáyé ń bẹ̀, àwọn ọlọ́pàá borí àwọn agbébọn náà, àmọ́ lẹ́ẹ̀kejì àwọn agbébọn náà ló ṣọṣẹ́ èyí tó burú jáì, bẹ́ẹ̀ sì tó sì tún ba iléeṣẹ́ ọlọ́pàá náà jẹ́ pẹ̀lú àdó olóró èyí tí wọ́n sọ síbẹ̀ o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Anambra, Tochukwu Ikenga, sọ̀rọ̀ yìí fìdí rẹ̀ múlẹ̀ lónìí olónìí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá náà. Bẹ́ẹ̀ sì rèé, nígbà tí àwọn àtìláàwí tí wọ́n kọ́ sọ àdó olóró síbẹ̀ ló bà nǹkan jẹ́ èyí tó padà wá fún wọn láǹfààní láti wọlé sí iléeṣẹ́ ọlọ́pàá o. Wọ́n pé lóòótọ́ ni àwọn sọ ẹ̀mí ọlọ́pàá nù, àmọ́ iye wọn gangan làwọn ò tí ì mọ̀ dáadáa. Wọ́n sì pé kódà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó tún bàjẹ́ ńbẹ̀ làwọn ò tí ì mọ iye rẹ̀ ní kúlẹ̀ kúlẹ̀ o.
Ìròyìn àgbáyé lẹ́sìn wò lọ́wọ́lọ́wọ́ láti iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìròyìn ilẹ̀ òkèèrè rèé. Àwọn aṣòfin kan nílẹ̀ Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Joe Biden tó jẹ́ torílẹ̀-èdè Amẹ́ríkà báyìí láti tètè wọ́gi lé fi kó àwọn ọkọ̀ bàálù wá sílẹ̀ Nàìjíríà tó tó bíi bílíọ̀nù 1 dọ́là níye o. Wọ́n pé èyí ló pọn dandan látàrí ètò ààbò èyí tí ó yẹ kó wà nílẹ̀ Nàìjíríà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ààrẹ Biden ló ti kọ́kọ́ fọwọ́ sí ìwé ní ọdún 2022 wípé àwọn ọkọ̀ òfurufú kan tí a mọ̀ sí Viper Attack Helicopter ni wọ́n kọ́ tètè kó wá fún ààrẹ Muhammadu Buhari nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé 12 ní àwọn ọkọ̀ náà, àmọ́ ńṣe ni ilé ìgbìmọ̀ aṣòfin èyí tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n kọ̀ láti jẹ́ kí àwọn ọkọ̀ yìí balẹ̀ sílẹ̀ Nàìjíríà látàrí ẹ̀sùn èyí tí wọ́n fi kan àwọn tí ó jẹ́ elétò ààbò nílẹ̀ wa pẹ̀lú wàhálà tí wọ́n kò. Wọ́n pé níṣe ni àwọn tó jẹ́ ẹ̀tọ́ elétò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n fi ẹ̀yà jẹ àwọn ọmọ Nàìjíríà lọ́nà tí ò tọ́. Wọ́n pé kódà ìwàhálà ọ̀hún pọ̀ lápọ̀jù. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pẹ̀lú aṣòfin kan nílẹ̀ Amẹ́ríkà, ìyẹn Chris Smith, ló pé níṣe ni àwọn ológun nílẹ̀ Nàìjíríà ni wọn ò gbógun ti àwọn tó jẹ́ agbésùmọ̀mí lọ́nà tó tọ́ o. Wọ́n pé kódà níṣe ni wọ́n ń fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà léyìí tẹ́ pé kinní ọ̀hún sì burú lọ́nà tó pọ̀ jù. Wọ́n pé lóòótọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà ti fọwọ́ sí owó tòlótòló, bẹ́ẹ̀ sì rèé tó pé àwọn ṣetán láti ta àwọn ọkọ̀ òfurufú náà fúnlẹ̀ Nàìjíríà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, aṣòfin tí a mọ̀ sí Chris Smith ló bẹ̀rẹ̀ sí ń wí fún ààrẹ Biden pé kó tètè fa pípọ̀ ń ya kí wọ́n sì wọ́gilé wípé wọ́n ṣetán láti kó àwọn ọkọ̀ bàálù náà wá sórí Nàìjíríà kí wọ́n lè fi máa bá ìgbésùnmọ̀mí jà nílẹ̀ wa Nàìjíríà o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún ikọ̀ Super Eagles, ìyẹn Tìjání Babangida, ló pé òun lọ́kàn èyí tó dúró gbámúgbámú wípé ikọ̀ Flying Eagles ni yóò borí ikọ̀ Senegal nínú ìdíje èyí tó ń bọ̀ lọ́nà tó tẹ́ jẹ́ ti AFCON tọdún 2023 o. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí náà ló sọ wípé òun gbàgbọ́ wípé ikọ̀ tí a mọ̀ sí Flying Eagles ni wọ́n yóò na ikọ̀ èyí tí a mọ̀ sí Senegal nínú ìdíje tó ń bọ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ tó orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n wà papọ̀ pẹ̀lú ikọ̀ Senegal, Egypt àti Mozambique nínú ìdíje ti AFCON náà. Wọ́n pé kódà ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni yóò kọ́kọ́ máa wàákò pẹ̀lú Senegal kó tó pé wọn yóò máa wàákò pẹ̀lú Egypt lọ́jọ́ Tuesday. Ìròyìn náà ló jẹ́ ṣàlàyé wípé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ló pé òun gbàgbọ́ nínú ikọ̀ Flying Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà pé wọn ò ní já orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀ rárá àti rárá ni. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ̀yin ará, ṣíṣe àmójútó ìlera ẹni ṣe pàtàkì kí a sì lè ní ìlera pípé lèyí fi pọn dandan. Ẹ má dágunlá sí ìlera ara yín kí ẹ sì máa ṣe àyẹ̀wò nígbà tó tọ́. Ẹ wí pé ẹ ń jẹun bí ẹni lògùn kí ẹ sì máa lògùn bí ẹni jẹun. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Festus Keyamo ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari wípé bí ó ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu ló ṣeé ṣe kó padà wá fa ìdìtẹ̀gbàjọba láìpẹ́ nílẹ̀ yìí o. Gómìnà ìpínlẹ̀ Kano ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fáwọn báǹkì báǹkì tí ń bẹ ní ìpínlẹ̀ rẹ̀ wípé kó ṣọ́ṣe bíbẹ̀ kọ́ òun ṣetán láti wọ́wọ́ palẹ̀ kọ́ ilé ẹ̀kọ́ dípò wọn. Gómìnà Umahi ti padà tú ikọ̀ ABR ká èyí tó wà ní ìpínlẹ̀ Ebonyi. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé àwọn aṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n ti ń wí fún ààrẹ Biden láti wọ́gilé kíkó ọkọ̀ òfurufú wá sílẹ̀ Nàìjíríà èyí tí yóò fáwọn ọmọ ológun láǹfààní láti bá àwọn agbésùmọ̀mí jà. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín pé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí kan èyí tí a mọ̀ sí Tìjání Babangida ló pé òun fọkàn tán ikọ̀ Flying Eagles nínú ìdíje èyí tí ń bọ̀ lọ́nà wípé ikọ̀ táwọn Senegal ni wọn ò lè nà wọ́n Gbolẹ̀ o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi. Títí gbà míì, òun re làásùn o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.